Ẹ káalẹ́, káàbọ̀ sórí ètò Alábàárò Mi. Ẹ má dáko yín, ẹ̀sìn mọ́ sọ̀bi tá a ti wá. Ẹ jẹ́ àṣà alábàárò ara wa. Ẹ káalẹ́ mà.
Sàwọn àlékún sà.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatu.
Ẹ káalẹ́ sà.
Yes ma.
Ọba tó ní yín ò ní fi yín lẹ̀.
Àmín màmá.
Padà sí aburú ò ní kàn yín.
Àmín, àmín.
Mo fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà kí wọ́n ṣe alábàárò mi. Nídìí iṣẹ́ ọwọ́ mi tí mo ń ṣe, àwọn eṣinṣin ọdẹ ló lé mi kúrò nínú ṣọ́ọ̀bù tí mo fi di ẹni tó ń lọ sí alábàárù. Mo dẹ̀ pinnu pé kí n lọ ọdún kan bẹ̀. Ọdún kan yẹn dọdún 2 mọ́ mi lọ́wọ́. Ìlàkọjá tí mo tún wá ń fèsì ń bẹ̀ báyìí, tí n bá sùn lọ́sàn-án, màá jẹun lójú oorun. Bí mo sùn lálẹ́, màá jẹun lójú oorun. Màá sa ìgbín lójú oorun, màá tún mọ́ ọmọ dání lọ láti lọ sa ìgbín. Bí èmi àti ọkọ mi bá fẹ́ lájọṣepọ̀, ojú àlá láti ní, kì í ṣe pé a lè ní lójú ayé.
Subhanallah.
So ìdí nìyẹn tí mo fi ní kí ọmọ Nàìjíríà kí wọ́n ṣalábàárò mi. Bí mò ń rìn lọ, aláǹtakùn á máa kọ́ mi lójú, kọ́ mi lára ni. Bí mo fẹ́ sùn sórí bẹ́ẹ̀dì mi, àtàláǹtakùn la máa jọ sùn síbẹ̀. Bí mo dé nǹkan mọ́lẹ̀ tí mo bá ṣí, máa bá aláǹtakùn bẹ́ẹ̀. Kí gbogbo ọmọ Nàìjíríà kí wọ́n ṣalábàárò mi, kémi náà bọ́ nínú ogun tó ń jà mí, kí n lè bá rí ìyà ṣe fáwọn ọmọ mi. Sàwọn àlékún.
Àwa ó ti tó gbà ó tẹ̀ ti wà nídìí ogun yìí?
Tí mi bá ní ìsì, á ti tó bí ọdún 5 tí mo ti ń bá yí bẹ́ẹ̀ yẹn.
Iṣẹ́ wo lẹ́ ń ṣe tẹ́lẹ̀ kẹ́ tó máa ṣe alábàárù?
Amúnidára ni mo ń ṣe.
Amúnidára. Ẹ kì í jà lójú oorun?
Ah, mo máa ń jà sá.
Irú àwọn wo?
Wèrè wèrè ni ló máa ń bá mi jà lójú oorun.
Wèrè ló máa ń bá yín jà?
Bẹ́ẹ̀ ni sà. Ọjọ́ tó fẹ́ tú aṣọ lára mi, eyín ni mo dàdé lọ́wọ́ tó fi sá lọ. Eléyìí tó sì wà ní mọ́júmọ́ ìjẹta, ó ní oúnjẹ tí mo gbé kalẹ̀, àfi tá a bá jọ jẹ.
Wèrè náà dẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni sà. Wèrè ni o, kò ń ṣèyàn gidi.
Wèrè ọkùnrin àbí wèrè obìnrin?
Wèrè obìnrin ni sà.
Ǹjẹ́ ẹ dá wèrè yẹn mọ̀ lójú ayé?
Ah, mi ò dá mọ̀ sà.
Ẹ rójú yẹn, bóyá èèyàn ní lójú ayé gangan, bóyá kì í ṣe wèrè lójú ayé, ẹ dojú yẹn mọ̀ rárá?
Mi ì dójú yẹn mọ̀ rárá, mi ì dá mọ̀. Mo rí i pé èèyàn ni, obìnrin dẹ̀ ni, kò kí ń sọkùnrin.
Ọ̀pọ̀ ti rìn
Ohun tí mo jẹ last, ẹran ni mo jẹ lójú àlá yẹn. Láti ọjọ́ yẹn, nǹkan kan wà ní ọkàn àyà mi bí ẹni pé mo fẹ́ pọ̀ jáde, kò jáde, kò dẹ̀ lọ sísàlẹ̀. So títí dìsìn mo sì máa ń gúnfẹ̀ kínní yẹn. Ẹran ni, kò kí ń so oúnjẹ lójú àlá yẹn.
Ta ló fún yín?
Mi ì sẹ́ mẹ́ni tí ì ṣe.
Ó tó gbà ó tẹ̀ ti jẹran yẹn?
Nínú ọ̀sẹ̀ tá a lò tán yìí ni mo tún jẹ yẹn.
Ó tiẹ̀ da àwọn kìnìún yẹn fresh, àwọn kìnìún yẹn fresh. Mo fẹ́ ṣe àwọn nǹkan kan, mo fẹ́ ṣe àwọn nǹkan kan, ṣùgbọ́n mò ń rò bóyá kí n ṣe ni bọ́ ibi tọ́rọ̀ dé dúró yìí, ó dàbí pé máa ṣe.
Ọlọ́run kún yín lọ́wọ́.
Àmì mo fẹ́ ẹ dìde mà. Ẹ Ìjẹ̀bú. Ẹ káalẹ́ madam.
Ẹ kálẹ́.
Ẹ má sọ orúkọ yín, ẹ já sálábàárò yín.
N tí mo wá fún náà ni pé kọ́mọ Nàìjíríà ṣalábàárò mi. Ó ti tó bí ìgbà díẹ̀ tí mo ti ń bá ìṣòro yẹn yí, tí mi lè sọ fún anybody lẹ́yìn Ọlọ́run mi.
Kí ni ìṣòro náà?
Ó ṣẹlẹ̀ pé láti ilẹ̀, láti ìgbà èwe mi, láti kékeré, òbí tí mo ní wọn àná ní ọmọ lọ títí. So kí n sá máa fọ̀rọ̀ gùn títí títí tí mo fi fẹ́ ẹni tí mo fẹ́. So ìgbà tí mo sáà fẹ́ nìyẹn, ìgbà tí mo tún débẹ̀ náà, kò sí ìsinmi látàárọ̀ dalẹ́ rí. So ìgbà tó wá sáyà sá, wọ́n máa ń pe èdè kan fún mi pé, "Ah, àwọn yòókù rẹ̀ ò rí ilé ọkọ gbé, ó wà níwọ̀ lókù tó fẹ́ rí ilé ọkọ gbé." So mo dẹ̀ tún rò bóyá ọ̀rọ̀ eré ni mo kà kún.
Ta ló máa ń pèdè yẹn fún ẹ?
Ìyá tó bí mi nínú.
Wow.
So láti ìgbà yẹn, mi ní ìsinmi àrà ọ̀dàlẹ̀ rí, mi ì dẹ̀ gbádùn ọkọ tí mo fẹ́. Kí sá máa fọ́rọ̀ gùn, ó tó time ìgbà kan, bí sickness yẹn ṣe mú mi nìyẹn. So ìgbà tára mi sá yà, èmi àtọkọ mi jà, mo lọ. Kí sá máa fọ́rọ̀ gùn, bí wọ́n tún ṣe lé mi dà síta nìyẹn.
Nílé ọkọ?
Níbi tí mo lọ yẹn.
Níbo níbi tó lọ yẹn?
Ọ̀dọ̀ àwọn ẹbí mi náà ni.
Ok.
So ìgbà tí mo sá jáde síta, sickness mi mo tún gbé wá sí ọ̀dọ̀ ẹ̀ padà. Ọ̀sán ọjọ́ kan ni mo sùn, tí mo ṣe sùn nìyẹn, mo rí i pé mo lálàá, ọkùnrin kan ló ń lé mi kiri lójú oorun. So ó ṣàfi tipá bá mi lájọṣepọ̀. Tí mo ṣe tají lọ́sàn-án ọjọ́ yẹn nìyẹn. Àtìgbà yẹn báyìí, ara mi ò balẹ̀. Gbogbo ibi tí màá ti ń dé báyìí, wọ́n máa sọ fún mi pé ta ni mo bá jìjàkadì nǹkan, ta ni mo ń bá dùn nǹkan. Mo ní, "Ah, mi ì bá anybody dùn nǹkan." Àti pé ná, ọmọ kékeré ni mí, mi ń báyàn fa ọ̀rọ̀ lọ títí lọ tó bẹ́ẹ̀ yẹn. Mo tún ná ibòmíì wò. Wọ́n ní pé, ah, ọfà inú ẹ̀jẹ̀ ni wọ́n ta mí, pé àfi kí n ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí. Mo dẹ̀ ti pò yí gbogbo ibi tí mo mọ̀, mi ì rí ọ̀nà àbáyọ kankan. So ìgbà tó tún wá yá, mo ṣe lọ sí ibì kan nìyẹn. Ní side ìgboro náà ni mo ṣe wá sí ìgboro bẹ́ẹ̀. Ìgbà tí mo dé bẹ̀, wọ́n ní pé wọ́n ti de ọ̀tá mi látorí títí dé àtẹlẹsẹ̀. So ohun tí mo dẹ̀ rí bẹ́ẹ̀ náà ni wípé bọ́n ṣe sọ̀rọ̀ yẹn fún mi tán ní ọjọ́ yẹn, ohun tí mo rí bẹ́ẹ̀ ni wípé gbogbo orí báyìí sísán ni wọnú ọpọlọ lọ, tó jẹ́ pé time ìgbà tó bá ń ṣe bẹ́ẹ̀, mi kì í get ara mi. So ìgbà tí ó sá yà, ah, mo tún rí pẹ́sẹ̀ yẹn náà tún ń pain mi, mi ì lè rìn lẹ́lẹ̀ báyìí, gbogbo àtẹlẹsẹ̀ ló máa máa dùn mí. Mi ì lè rìn, mi ì dẹ̀ sọ fún anybody lẹ́yìn Ọlọ́run. So ìgbà tí mo sá kiri káàkiri, mo gba tibí gba tọ̀hún, mi ì rí yàtọ̀. So ìgbà tó tún yá, mo rí tí nǹkan rìn káàkiri inú ara mi, tó jẹ́ pé time ìgbà tó bá ń rìn kiri yẹn, tó bá yẹ pọ́nà bíi side bíi orí ló rìn lọ, inú orí máa máa sán mi ní ríro ni. Tó jẹ́ pé ibi ẹsẹ̀ náà ló gbà lọ, ó máa máa dùn mí ní mi ní lè rìn lẹ́lẹ̀. So ni mo wá fún kọ́mọ Nàìjíríà sálábàárò mi kan gbà mí.
Àìsàn ní báyìí?
Bẹ́ẹ̀ ni.
Sóò kì í jà lójú oorun?
Wọ́n máa ń lé mi gidi ni.
Àwọn wo ló máa ń lé ẹ?
Tó máa lé mi, tó máa bá mi jà, mi ì mójú náà rí.
Tó rí àwọn tó ti kú, tó mọ̀ pọ́n ti kú, ò kì í rí wọn lójú oorun?
Mo máa ń rí àwọn kọ̀ọ̀kan. So, ìgbà míì gan, wọ́n máa gbẹ́ kòtò lẹ́ bí ìgbà pé èèyàn gbẹ́ bóyá bí kànga sá, omi máa wà ńbẹ̀, wọ́n máa fà mí jù sínú ẹ̀, máa tún jáde padà. Èyí tó tiẹ̀ wá ṣẹlẹ̀ last ní ìjẹta yìí. So bí ó ṣe ṣẹlẹ̀ tán, tán ṣe gbé mi jù sínú kànga yẹn báyìí, omi kúnnú rẹ̀ tó kún dórí báyìí ní mi nǹkan mọ́ nǹkan tó gbé mi jáde kúrò nínú rẹ̀. Tí mo ṣe jáde tán báyìí, mo kàn tún rí ọmọkùnrin yẹn ló bá sáré wá, ló tún da nǹkan yẹn sí mi lára. Ẹsẹ̀kẹsẹ̀ mi ò lè sọ̀rọ̀ mọ́. Àtọjú yẹn bó ṣe tají nìyẹn.
Ìgbà wo ló láyẹn last?
Ìjẹta mọ́júmọ́ àná.
Ìyá rẹ̀ ń kọ́?
Wọ́n wà.
Ìlú wo ni wọ́n wà?
Ìbàdàn bíbáyìí náà ni.
Ọmọbìnrin yìí, kí ni ọ̀la? Ọ̀la Tuesday. Ok. Ọmọbìnrin yìí, bá ń filẹ̀. Ìbàdàn sá ni ìyá rẹ̀ wà.
Bẹ́ẹ̀.
Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ sà.
Yes ma, ẹ má dárúkọ yín o. Ẹ jẹ́ àṣà alábàárò yín.
Okay.
Sọ́kọ yín ni? Ẹ̀gbọ́n yín ni? Bọ̀ àwọn gbọ́ Yorùbá dáadáa. Yorùbá ní?
Kì í ṣe Yorùbá.
Ẹ kì í ṣe Yorùbá. Ìlú wo, ẹ̀yà wo ni yín?
Ànàgó.
Ànàgó. Àwa máa fi búyàn lẹ́ Yorùbá ni kí wọ́n pè lánàgó. Ẹ́? Ẹ̀hẹ́n, kí náà sọ? Wọ́n ní kán sọ díẹ̀ díẹ̀ náà. Ok, ó yá.
Ok. Nǹkan tó mú mi wá bí lálẹ́ yìí ni jẹ́ pé àti ọ̀dọ̀ àbúrò grandma mi mo ti gbé tẹ́lẹ̀. Tọ́, ó wá kú. Ìgbà tó kú yẹn, bí mo bá sùn, mo máa ń rí lójú oorun, a máa jọ ń jà. Ìgbà míì ó máa wá, máa jọ sọ̀rọ̀. Tó bá yá, ìgbà tí mo máa ń rí bẹ́ẹ̀, mo sọ fún màmá mi. Mo sọ pé kó lọ bèèrè kí ló dé tí mo fi ń rí bẹ́ẹ̀ yẹn. Ìgbà tí wọ́n lọ bèèrè, wọ́n sọ pé mo ṣẹ̀ wọ́n.
Màmá mi sọ pé kí n wálé ká ṣe nǹkan tó yẹ ká ṣe yẹn. Àti ìgbà tí mo ti lọ, tí mo ti padà yẹn, tí a ti lọ ṣe kinní yẹn, tí mo bá ti wá yẹn, àlákàlà ni mo máa ń lá. Ọjà ni mo máa ń tà. Ọjà yẹn náà ò ṣe déédéé mọ́.
Ọjà?
Ọjà náà ò ṣe déédéé mọ́. Tó bá sùn báyìí, mo lè rí pé àwọn màálù wọn máa ń lé mi, àbí ajá nǹkan, àbí mọ́tò kọlù mí sà.
Lójú oorun?
Lójú oorun. Tó bá ti rìn lọ, ọláǹtakùn náà máa ń.
Látìgbà tẹ́ ti lọ ṣe kinní yẹn? Kẹ́ ẹ tó lọ ṣe, kò sí nǹkan kan?
Kò sí nǹkan kan.
Ṣé wàá pè wọ́n gbà tẹ́ ṣe tán pé nǹkan míì ló tún ṣẹlẹ̀ o?
Mo pè wọ́n, mo sọ fún wọn, wọ́n ṣe, ṣùgbọ́n kò ṣàǹjẹ́, kò pààrọ̀.
Kí ni wọ́n sọ? Ok, kò sí yàtọ̀. Benin Republic wá? Benin. Àlá yẹn, ṣé gbogbo ìgbà lẹ máa ń là?
Gbogbo ìgbà ni.
Every day tẹ́ bá sùn lẹ́nu náà, ẹ̀ tún lálàá?
Oui, ẹ.
Ó sì á lálàá lónìí. Ìgbà wo ló ti wà ń bí?
Láti Monday.
Lẹ́ ti wà ń bí? Tó ń sun bí?
Mm.
Àárọ̀ lẹ débi lẹ́nu?
Ok.
Ok, bọ́ bàtà rẹ, bọ́ bàtà rẹ. Bọ́ síbẹ̀ yẹn náà. Wọ́n wá jókòó padà. Ẹ ṣé o, wọ́n ti sọ fún mi pé Ànàgó jẹ́ ẹ̀yà Yorùbá ní Benin Republic, àbí? Ẹ̀hẹ́n. Àwọn ọmọ ìyá wa ni méjèèjì tẹ̀lé dáadáa, má cross ẹ̀. Bákan méjì ni o. Yóò kò sọ pé mo bá lálàá burúkú tó rántí ẹ̀, kò sọ pé kò ní ṣẹ o.
Apaniwa.
Kò sì sọ pé tó bá lálàá burúkú tó rántí ẹ̀, kò sọ pé yóò ṣẹ. Ṣùgbọ́n ó dáa kéèyàn máa rántí àlá, ó dáa gan-an.
Kátó bá rìnrìn àjò, ó yẹ.
Ṣùgbọ́n tó o bá rántí ẹ̀ náà, kì í ṣaburú o. Ṣùgbọ́n tó o bá lálàá, tó jí tó lálàá tí ò tẹ́ ọ lọ́rùn, tó o mọ̀ fún fúnra rẹ̀ ò rántí ẹ̀ mọ́ o, ṣùgbọ́n àlá yẹn ò dùn mẹ́ ẹ, kò wù ẹ́ kí n tó ṣẹlẹ̀ sí ẹ lójú àlá yẹn ṣẹlẹ̀ sí ẹ lójú ayé, ó ní tó ṣe.
Ẹ̀wọ̀n ẹni bá rìn àìsàn.
Tó bá sì jẹ́ pé ọlá là ò rántí mọ́ lóòótọ́ o, ṣùgbọ́n tó ṣẹlẹ̀ sí ẹ lójú ayé yẹn, lójú àlá yẹn, ó wù ọ́, inú bí ẹ gángbà tàlà padà sọ padà di àlá, ó ṣe é bí kọjá pò dodo ni, ó wù ẹ́ kó ṣẹlẹ̀ sí ẹ lójú ayé, ṣùgbọ́n ò rántí ẹ̀ mọ́, ó ní tó ṣe.
Ọ̀pọ̀ ti rìnrìn àjò ayé.
Àwọn èèyàn kan tún máa tanra wọn, tí wọ́n bá fẹ́ rọ́ àlá tí wọ́n lá, wọn ó sì tún máa parọ́. Ó fẹ́ rọ́ àlá tọ́lá, ó tún ń parọ́. Kí ló dé tó ń parọ́?
Kéré lọ pa ilé ayé bí ṣọ́.
Anyway, irọ́ pípa gan ogun ni. Téèyàn bá ti lè parọ́ jù, tí ó yẹ kó parọ́ gan, tí ó yẹ kó fi parọ́ náà ni ó tún máa parọ́.
Bó bá ráyè rìnrìn.
Aláwọn èèyàn parọ́ débi pé wọ́n tún parọ́ testimony. Kí wọ́n lè bá a give testimony in church, wọ́n bá bọ́ ta, "Olúwa ṣe fún mi nìkan báyìí o, ẹ bá mi yọ o." Ó sì mọ̀ pé ò tí ì sí. Wọ́n sì ń kí ọ kú oríire tí ò tí ì dé. Wọ́n fẹ́ kí wọ́n dènà oríire yẹn ni. Ẹ má parọ́ testimony. It is not necessary kó give testimony. Bẹ́ẹ̀ ni, kò necessary. Ẹlòmíì lè má give testimony ẹyọ kan táyé rẹ̀ ó fi dáa. Nítorí jáàjù ní káyé rẹ̀ ó dáa. Ẹlòmíì sì ti di regular customer testimony, kó wọ́n sá give testimony ní ojú kan náà ló sì wà. Ẹ bá mi gbọ́ lọ́run tóbi. Láàárọ̀ yìí tí mo jí, mo wẹ̀. Ìgbà tí mo wẹ̀ tán, mo wá fọnu, mo wá ń bọ̀ ní church, mo dẹ̀ wọ mọ́tò, mọ́tò yẹn dẹ̀ sọ mí kalẹ̀ lẹ́nu ọ̀nà church bí, mo dẹ̀ wọlé, mo dẹ̀ join ìsìn. Ẹ bá ń gbọ́ lọ́run tóbi, testimony mi ní. Kí ló dé? Má parọ́ testimony. Dúró, àsìkò ń bọ̀. Má torí pé àwọn kan ń sọ, ìwọ náà gbọ́dọ̀ sọ. Rárá, your time will come. Are you trying to impress the pastor or you want to impress the church?
Kátó bá rìnrìn àjò, ó yẹ ká.
O máa lanu dúpẹ́ ni. Kò sígbà tó o bá àdúrà rẹ yẹn tó bá gbà yẹn, people will see it. Kó tiẹ̀ tó sọ, they will see it.
Nítorí pé o.
Because ẹ rí bàdúrà ṣe mọ́ gbà gan, Ọlọ́run Ó yàtọ̀ sí èèyàn tá a kàn pé ẹni tí ò lówó láàárọ̀ lálẹ́ àná tó fi sùn tí ò jẹ́ ń sun o, wọ́n á gbàdúrà tó ń bá ti di lọ́la kóun ó di billionaire. Tírú ẹ̀ bá ṣẹlẹ̀ rí, tírú ẹ̀ bá ṣẹlẹ̀ rí lóòótọ́, kì í ṣe gbogbo èèyàn la ní yóò gba ọ̀nà tó gbà ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀ sí. Wọ́n lè náà lè di billionaire láàárọ̀ la lóòótọ́, bọ̀ bóyá wo ṣiṣẹ́ tiẹ̀ ni.
Nítorí pé.
Orí pé ẹnìkan rówó he ládùúgbò yín, ọwọ́ á rìn, ọwọ́ á bẹ̀rẹ̀ sí ní wọlé káàkiri, wọlé káàkiri, pépà tí ọkàn ọgbẹ́ ọ padà rí pépà tí wọ́n fi nù dí tó mọ tu tó bàgánú ẹ̀ tó. Ọ̀rẹ́ mi sọ, èmi náà fẹ́ sọ, èèyàn mọ̀ lè pa pátá jẹ́. Ó ti fi tẹ̀lé dáadáa. Ó yá, dìde.